Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìsọ̀rọ̀ dúdú jù báyìí, Àyìndé Adé o, Babátúndé òní. Àwọn ọmọdé náà bá pa mi ò fẹ́ mojú ìjọba sáà ní wò lówó. Ọdún kan lórí àlẹ́ bàbá ẹ̀ o, ọmọ Bàṣírù lówó. Bọ̀rọ̀ kìíní lórí kí ẹ àbúdá dé o, àbúdá dé ìlú Sùpà. Àwọn ọmọdé náà bá pa mi ò jẹ́ fojú di ẹ o, ọmọ Bàṣírù lówó. Ẹ̀jẹ̀ mi ní ìyá ìjọ. Olórí bẹ̀rẹ̀ àgbègbè lójú lórí. Ẹ̀jẹ̀ mi ní ìyá ìjọ. Àìlè ìwé ọ̀gbìn. Ọdún. Ewé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Kábíyèsí, ìtúlẹ̀ nìkan tún ẹ̀ ṣe. Ìfà lórí ọ̀pá àìní ló kó kó máa sáré. Ogún méjì ọ̀pá, ogún mẹ́ta ọ̀pá ṣe. Orí ló túmọ̀ ẹnu, òkú ọ̀nà ní ìlú ìmọ̀ ní ìjọ, ìmọ̀ ibi ìfọ̀mù ìdálẹ́. Ọba náà ẹlẹ́kọ̀ọ́. Olówó àfijọ́ ẹlẹ́kọ̀ọ́. Ọba náà lè wọ́n àfijọ́ ẹlẹ́kọ̀ọ́. Wọ́n àtẹ̀kù. Asábàrí àfijọ́ àlàré. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Wọ́n wá jọ ẹ̀kọ́. Ẹ̀kọ́ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá. Akíntọ́lá òkú. Ọlọ́pàá wọ́n pa ìmọ̀. Wọ́n pa ní ṣàpàdà bẹ́ẹ̀. Ọmọ bá ajagun lóró olówó ó bá ṣe méjì rẹ̀, ọ̀rọ̀ ó bá ṣe méjì rẹ̀, ọ̀ṣà ó bá ṣe méjì rẹ̀, ọ̀kẹ́ ó bá ṣe méjì rẹ̀, ọ̀tún ó bá ṣe méjì rẹ̀, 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 ó bá ṣe méjì rẹ̀. Ọba ń darí lórí àgbèrè mi kún ọkọ̀ wọ́n ti ṣe ìgbàgbé adé tí mo bá ń lé ayọ̀ tí Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Olówó Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Kọ́ìdé ọmọ bàbá Yẹmí. Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Àyìndé máa dúró. Wàsíù Àyìndé máa dúró. Agbóhùn ní ìjọjẹ. Àyìndé agbóhùn ní Kí ẹ̀ Ajíbọ́lá. Ìṣírí ìwé Ajíbọ́lá ní kí ẹ̀ ò kábíyèsí ogun ọkọ. Ọba ń jayé lọ ọ̀fẹ́ rí ọmọ. Ọba ń jayé lọ. Yusufu Asabari, owó ọkọ̀ Àìsà, bọ̀rọ̀ kìíní, èmi yẹ ẹlẹ́kọ̀ọ́ tó kù. Ọba ń jayé lọ ọ̀fẹ́ rí ọmọ. Ọba ń jayé lọ. Àlàálà tí wù. Bóyọ̀ alága pátápátá ọmọ ògúnlẹ̀ rẹ̀. Gbogbo ilé lóní kí ilẹ̀ chairman. Gbogbo àdúró tì olówó rò ní kí ilẹ̀. Bóyọ̀ òkè ẹ̀ kí ilẹ̀. Àṣẹ apẹ́lẹ́nu mọ́ ní kérésì. Ó gbó ó tọ́ nǹkan kò ní ṣe é fún mi ìwàsù àìlè. Bó o bá mi tọ́jú Ibrahim sọ́tà lọ́wọ́ mi. Bóyọ̀ gíga gíga ọmọdé. Ọba jayé lọ ọ̀bẹ yóò mọ́. Kábíyèsí, bọ̀lọ̀kìnní ní sọ fọ́ba, bọ́ ọba nílé, bọ́wọ́ náà wà lóde, ọlọ́wọ́ ọ̀rọ̀ ṣe ni ó bọ́kọ̀ balẹ̀. Àtẹ̀kì, àtẹ̀já, ẹ̀rọ ọ̀gbọ́ ọ̀gbọ́ ní gbogbo wọn. Ọlọ́wọ́ bọ̀lọ̀kìnní, ọdún bọ́ ọba bọ́ nílé, bọ́wọ́ náà wà lóde, ọlọ́wọ́ ọ̀rọ̀ ló bọ́ ọkọ̀ balẹ̀. Ibi tí wọ́n gbé náà wá o, ilẹ̀ àná. Ọlọ́wọ́ ibi tí wọ́n gbé náà wá o, ilẹ̀ àná. Bọ̀lọ̀kìnní, lèmi o. Ọmọ bàbá wọn o, lèmi o. Àwọn fòrò bàbá. Bọ́lákiri, lèmi o. Àwọn fòrò bàbá wọn. Ó bàbá wọn o, lèmi o. Àwọn fòrò bàbá. Babátúndé Sàlíù mi, olówó ọba. Babátúndé Sàlíù mi, olówó ọba. Adé àgbà lórí ẹ̀, olówó ọba. Àṣà àgbẹ̀lẹ́nu lórí gbèsè, olówó ọba. Irúfẹ́ ní ṣọlá lórí ọba. Ọlọ́run ọba ti gbé fún ẹ. Babátúndé Sàlíù, ọmọ Bàṣírù lóòrò ọmọ ayé. Babátúndé Sàlíù, ọmọ Bàṣírù lóòrò kábíyèsí. Babátúndé Sàlíù, ọmọ Bàṣírù lóòrò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.